Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èní tí ń ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ IMF ti kéde wípé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kó tún jó àjórẹ̀yìn nínú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí o. Ilé aṣòfin ní ìpínlẹ̀ Èkó ti ń kéde báyìí wí fún àwọn tó jẹ́ ọ̀gá àgbà tó ń ṣèyàn sípò ńbẹ̀ láti tètè bẹ́lẹ̀ máa bọ̀ wá sọ̀rọ̀ lórí bí wọ́n ti yàn wọ́n sípò lọ́nà àìtọ́ o. Àjọ èyí tí ń ṣọ́ ẹnu bodè nílẹ̀ wa Nàìjíríà ti pé bí ìjọba àpapọ̀ títí ṣe ti ẹnu bodè náà ń ṣàkóbá fún àwọn lọ́pọ̀lọpọ̀. Àwọn agbébọn ti lọ jí ọ̀gá àgbà tòun ti adarí kan gbé ní ìpínlẹ̀ Kogi, bẹ́ẹ̀ yìnbọn fún ọ̀kan lára òṣìṣẹ́ láàfin. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons nídàáwà Nàìjíríà ló ti fi àgbà hàn torílẹ̀-èdè New Zealand nínú ìdíje kan èyí tó wáyé tó jẹ́ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Àjọ IMF ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ètò ọrọ̀ ajé torílẹ̀-èdè wa Nàìjíríà ló ṣeé ṣe kó padà jóná àjórẹ̀yìn bí ìjọba Bọ́lá Ahmed Tinubu bá gbàjọba tán. Àjọ IMF náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ṣe iṣẹ́ tó nílẹ̀ yìí láti rí wípé pàṣẹ́ǹtì, ìyẹn ìwọ̀n èyí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà wà, ó tètè lọ sókè sí i. Wọ́n pé ìwọ̀n náà ló ṣeé ṣe kó tún wá sílẹ̀ sí pàṣẹ́ǹtì tó tó 3.0 níye. Wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pàṣẹ́ǹtì èyí tó orílẹ̀-èdè wa Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ òun ló jẹ́ 3.2. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé èyí yàtọ̀ gedegbe sí pàṣẹ́ǹtì 3.6 èyí tí ó jẹ́ tilẹ̀ adúláwọ̀ pẹ̀lú 3 pẹ̀lú 4.2 èyí tó jẹ́ tilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń fi ojú wò lọ́dún tó ń bọ̀. Wọ́n pé ó ṣeé ṣe pẹ̀lú iye tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn títà rírà, kó tún wá sílẹ̀ lọ́dún tó ń bọ̀ sí iye èyí tí ò ní da rárá àti rárá. Àjọ náà tún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti ń ṣe láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò àwọn orílẹ̀-èdè èyí tí yóò wà lókè lókè o. Wọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣeéṣe kí wọ́n tún wà lábẹ́ àwọn orílẹ̀-èdè míì èyí tí wọn ò tiẹ̀ ní ètò ọrọ̀ ajé tó wà rárá, bẹ́ẹ̀ sì rèé kí na ètò ọrọ̀ ajé náà kó sì tún bẹ̀rẹ̀ sí ní máa jóná àjórẹ̀yìn púpọ̀ púpọ̀ o. Àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó ló ti kọ lẹ́tà báyìí ránṣẹ́ pé àwọn kan èyí tí ìjọba ìpínlẹ̀ náà yàn sípò àmọ́ tí wọ́n kọ̀ láti tẹ̀lé òfin àbí wá bá wọn ná kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu ń bẹ̀. Àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ké gbàjarè báyìí wípé àwọn kéde kí wọ́n má ṣe sanwó fún àwọn tí wọ́n yàn sípò ní ìpínlẹ̀ Èkó àmọ́ tí wọ́n wá gba àṣẹ lọ́wọ́ àwọn náà kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ o. Wọ́n pé ẹni tó jẹ́ adarí tó sì tún jẹ́ ọ̀gá àgbà kan ní ilé àgbẹ̀ aṣòfin náà ni ó pa àṣẹ náà ní ìgbà tí wọ́n jókòó ṣe ìpàdé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé aṣòfin àgbà náà ni ó pé ẹni tí ó jẹ́ adarí àwọn òṣìṣẹ́, ìyẹn Hakeem Muri Okunola, àti adarí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Dókítà Abíọ́dún Muritàlá, tó fi dórí alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ arábìnrin Àjíbọ́lá Pọ̀nlé ni wọ́n kọ̀ láti wá béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ àwọn tó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n tó gbàṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pàtàkì bẹ́ẹ̀ sì rèé tó tún jẹ́ igbákejì abẹnugan àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Noheem Adams, ló fọ̀rọ̀ ọ̀hún léde wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n yàn sípò ni wọ́n kọ̀ láti fi wọ́n ṣọwọ́ ná sí ilé ìgbìmọ̀ aṣòfin káwọn lè tètè bá wọn sọ̀rọ̀ káwọn sì ṣe àwọn iṣẹ́ ìyókù tó yẹ lórí wọn.
Ẹni tó jẹ́ abẹnugan fún àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó, Mudashiru Obasa, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó pọn dandan lóòótọ́ láti pa láṣẹ pé kí wọ́n má san owó oṣù mọ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà títí di ìgbà tí wọ́n yóò fi wá bá àwọn aṣòfin kí wọ́n lè bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn àbí kí wọ́n tó fọwọ́ sí yíyàn sípò wọn náà. Ẹni tó jẹ́ Ọbaṣá ó tẹ̀wájú pé ìgbésẹ̀ yìí ṣe pọn dandan, bẹ́ẹ̀ sì ó yẹ kí wọ́n tètè wá bá wọn, bí bẹ́ẹ̀ kọ́ irúfẹ́ ìwà yìí yóò tẹ̀ síwájú, ó sì jẹ́ ìwà ìbàjẹ́ èyí tó pọ̀ púpọ̀ o. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí ń dúró sẹ́nu bodè nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn àjọ kọ́sítọ̀mù, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà pé títì èyí tí wọ́n ti ẹnu bodè pa nílẹ̀ yìí ni yóò ṣe àkóbá ńláńlá láti mú wọlé nílẹ̀ yìí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọ̀hún, Dera Nnamdi, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde fáwọn oníròyìn lákòókò tó ń sọ̀rọ̀. Ó pé bí wọ́n ti ṣe ti ẹnu bodè ọ̀hún pa ni ó ń ṣe àkóbá láti rí pé owó wọlé fúnlẹ̀ Nàìjíríà o. Ọ̀rọ̀ ọ̀hún tún sọ lákòókò èyí tí àjọ kọ́sítọ̀mù ń ṣe àgbékalẹ̀ àwọn owó tùlùtùlù kan èyí tí ó jẹ́ owó ayédèrú èyí tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn kan fún àjọ EFCC, ìyẹn mílíọ̀nù 6 dọ́là níye, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn nǹkan míì tí ò ṣe fẹnusọ. Ọ̀gá àgbà ń ṣàlàyé pé kíkó ọjà wọlé látẹnu bọ́dà Sẹ̀mẹ̀ ni ó jẹ́ pé àwọn tó jẹ́ tó ń tajà tí wọ́n sì ń rà wọn ò láǹfààní láti kó wọlé mọ́. Ó pé èyí ni ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá ńláńlá fétò ọrọ̀ ajé àti àgàgà lórí kíkó nǹkan wọlé lórí Nàìjíríà o. Ó pé èyí sì rèé kò jẹ́ kí àjọ náà kí wọ́n rí owó pamọ́ bíi ti tẹ́lẹ̀ o. Ó pé lákòókò táwọn dúró sí ẹnu ibodè lórí Nàìjíríà ní àwọn rí àwọn eku èyí tí wọ́n ti kú tí wọ́n kàn ń gbìyànjú àti kó wọlé tí ó sì tó bí 1,160 níye, pẹ̀lú àwọn ẹyẹ míì tó ti kú táwọn kan tún gbìyànjú àti kó wọlé àti àwọn ohun tí ó tún jẹ́ ẹranko míì tí ò ṣe fẹnusọ. Ó pé àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣe àkóbá fún Nàìjíríà báwo bá tètè dà lọ́wọ́ kọ́. Ọ̀gá àgbà ń tẹ̀wájú ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n tètè ṣe àyẹ̀wò lórí òfin náà kí nǹkan tó bàjẹ́ pátápátá. Àwọn agbébọn ti yìnbọn gbẹ̀mí lẹ́nu àwọn kan láàfin ọba àlàyé. Wọ́n pé ààfin ọba àlàyé kan èyí tó ń bẹ ní Ọ̀gára tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kábà Borno ní ìpínlẹ̀ Kogi, òun ni àwọn ajínigbé ti ya wọbẹ̀ báyìí gbẹ̀mí lẹ́nu òṣìṣẹ́ kan láàfin náà. Wọ́n pé ní dédé ọwọ́ àárọ̀ ní ọjọ́ ìṣẹ́gun àná làwọn agbébọn ọ̀hún ya wọbẹ̀ níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu òṣìṣẹ́ náà, ìyẹn Tóyìn Ọ̀nàrè. Wọ́n pé lẹ́yìn yìí wọ́n tún jí àwọn olóyè bíi méje kan gbé lọ, ìyẹn David Ọbádòfin àti Tèmídayọ̀ Ẹlẹ́wà. Ẹnìkan èyí tí ó jẹ́ ará ìlú fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kogi látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ wọn Williams Aya, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ wáyé dédé aago 3 òru lákòókò tí àwọn agbébọn ń wọ ààfin náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pe ẹni tí ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé náà ni ó jẹ́ adarí ìlú tó sì tún jẹ́ àgbẹ̀ paraku. Wọ́n pé wọ́n jí gbé pẹ̀lú ẹlòmíín bẹ́ẹ̀ kó lè di pé wọ́n padà wá yìnbọn fún òṣìṣẹ́ kan ní ààfin náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti padà fi àgbà hàn torílẹ̀-èdè New Zealand nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sẹ̀rẹ̀ tí wọ́n gbá nígbà tí wọ́n na ikọ̀ orílẹ̀-èdè náà lámì 3-0 nínú ìdíje ti FIFA àtàwọn obìnrin ilẹ̀ àgbáyé. Òun ni ikọ̀ Super Falcons ti fakọyọ ń bẹ̀ lákòókò tí wọ́n na ikọ̀ náà lámì 3-0 ní pápá ìṣeré Antalya ètò ń bẹ ní Turkey ní ọjọ́ Tuesday àná. Wọ́n pe ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n tún fi ẹ̀yìn ti Haiti lọ́ fi janlẹ̀ pẹ̀lú ti Costa Rica o. Ìròyìn náà tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù Onome Ebi òun ló kọ́ gbábọ́ọ̀lù àkọ́kọ́ sáwọn kó di pé Jennifer Onyi náà tún gbá ẹlẹ́ẹ̀kejì sáwọn, kí Desire Ọ̀páronizi náà tún gbá ẹlẹ́ẹ̀kẹta sáwọn fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ IMF ti ń jẹ́ kó di mímọ̀ báyìí Wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ṣeéṣe kó tún jóná àjò rẹ̀yìn lọ́dún tó ń bọ̀. Àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó ló ti kéde báyìí wípé àwọn kan èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó yàn sípò ni wọn ò gbọdọ̀ sanwó oṣù fún mọ́, bẹ́ẹ̀ kí wọ́n tètè wá rí àwọn ní wàràǹṣàṣà. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí wà lẹ́nubodè nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba pé tí wọ́n ṣe ti ẹnubodè ọ̀hún ṣàkóbá láti rówó kó wọlé nílẹ̀ Nàìjíríà, àgàgà lẹ́nu sẹ̀mẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bẹ́ẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló fàgbà hàn torílẹ̀-èdè New Zealand pẹ̀lámì 3-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.